Ṣé ẹ rí, nǹkan máa ṣe Spain o. Àwọn ilẹ̀ orílẹ̀-èdè Spain, nǹkan máa ṣe wọ́n, nítorí mo ti sọ rí nínú àwọn fọ́nrán tí mo ṣe wípé, ṣe rí àwọn ìlú tí ó tako àwọn Zionist agenda yẹn, tí ó tako èròǹgbà àwọn Zionist yẹn, ṣe rí gbogbo ìlú yẹn, wọ́n máa máa lọ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà máa ó yẹ tẹ́ bá ti ń tẹ̀lé ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ tipẹ́, ẹ ti máa rí, nítorí ilẹ̀ Spain ó dúró, ó tako nǹkan tí ó ń jẹ́ State of Israel pẹ̀lú ìjà tí ó lọ jà pẹ̀lú Iran àti Amẹ́ríkà. Ó sì ń tako bí wọ́n ṣe ń wọ Gaza àti West Bank tí wọ́n ń pa àwọn èèyàn ní ìpa ìfọnáfọnṣu. Àmọ́ nísìnyí wàá mọ tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí ISIS níṣe ló ń dúnkòkò lajà mọ́ orílẹ̀-èdè Spain wípé òun máa ṣe àkọlù sí ilẹ̀ Spain. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe rántí pé àwọn kan ya wọlé láti Morocco tó ya wọ Spain níjó ní, tí wọ́n ní pé àwọn rí lórí ayélujára pọ́n ní káwọn máa lọ? Mo wá sọnù fọ́nrán tí mo ṣe yẹn pé ó ṣeé ṣe káwọn agbésùmọ̀mí ti wà lára wọn, káwọn náà ti wọ ilẹ̀ Spain. Tẹ́ bá rí wọ́n sìn, àwọn agbésùmọ̀mí ISIS yẹn lórí fọ́nrán tí wọ́n ṣe tọ́dún kòkò lajà mọ́ Spain, kódà wọ́n tún sọ Spanish, wọ́n tún sọ Spanish. Tí ẹ̀yin náà bá ti wá rí ń sìn, wọ́n gbébọn dání, Spain náà sọ. Tí kankan bá ti ṣẹlẹ̀ ní Spain, ó yẹ kẹ́yìn náà lè connect ẹ̀kẹ́ mọ́bi tó ti wá. Ṣé mo ti máa ń sọ fún yín tẹ́lẹ̀ pé ISIS yẹn, CIA Mossad brand of jihadist ni wọ́n. Àwọn agbésùmọ̀mí àwọn CIA ni wọ́n. Àwọn náà máa ń lọ dá wàhálà lẹ̀ káàkiri ní ìlú tí ó bá jẹ́ pé àwọn Zionist yẹn tí wọ́n bá ti fẹ́ lọ da àwọn aráàlú láàmú, wọ́n máa fi ń dá ìpayà àti wàhálà sílẹ̀ nínú ìlú. Wọ́n fi máa ń gbé pressure kí pressure, ìbẹ̀rùbojo, wọ́n máa ń gbé lórí ìlú ni. Òun ni gbogbo ohun tó ń pè ní terrorism tẹ́ ń rí yẹn. Àwọn agbésùmọ̀mí bọ́yẹn máa ń ṣe àkọlù yẹn, wọ́n máa fi ń dá wàhálà lẹ̀ sílùú ni. Wọ́n máa fi ń dá wàhálà lẹ̀ síjọba àbá olórí ìlú yẹn. Wọ́n máa ń fi ìyẹn ìjọba tí ò bá ti tẹríba fún ohun tí wọ́n ń ṣe, tí ìlú ẹ̀ ò bá ti gbà kí wọ́n hùwà ọ̀daràn tí wọ́n ń hù yẹn, tí wọ́n náà bá ti dìbò takò wọ́n, ìyẹn ní àjọ àgbáyé, wọ́n máa mọ bọ́yẹn máa wọ̀lú ẹ̀, wọ́n máa bàlú ẹ̀ jẹ́. Nítorí kí ni? Kólórí yẹn lè kúrò, kẹ́ni tí wọ́n fẹ́ lè wà ń bẹ̀, kẹ́ni yẹn lè máa dìbò fún wọn ní house. Ṣẹ́yìn náà rí ara nǹkan tí gbogbo èèyàn ti máa ń dìbò fún wọn? Bọ́yẹn máa ń dìbò tọ́ ẹ pé wọ́n bá ti dé ilé ìgbìmọ̀ aṣòfin lágbàáyé pé nǹkan báyìí, nǹkan báyìí, gbogbo wọn máa ń tẹ̀lé Israeli ni. Ṣé wá rí ìyẹn òun ṣàkọ́kọ́? ISIS wà ń bẹ̀, Boko Haram wà ń bẹ̀, Al-Qaeda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, àwọn ẹni yìí, wọn ò ní ẹ̀sìn, wọ́n kàn ń dà lúrú ni. Wọ́n ní agenda, wọ́n fẹ́ darí ilé ayé ni. Ẹ̀yin ẹ wo ti Iraq tó dúró tí wọ́n, ISIS ló bá bẹ̀ jẹ́. Ẹ wo ti Syria, ISIL. Ẹ wo Pakistan, ISKP. Ẹ wo Spain, ISIS tún ti wà ń bẹ̀ tí wọ́n ń sọ Spanish lẹ́nu. Nǹkan kan náà ló ń jà fún láti dà lúrú ni, kò ń ṣe pé tàbí nǹkan kan, wọ́n kàn lè sá sábẹ́ ẹ̀sìn kan. Nítorí mo ti mú oríṣiríṣi fọ́nrán àti àwọn ẹ̀rí wá fún yín látẹnu àwọn ará abẹ gangan àtàwọn ará Amẹ́ríkà tó tún nífọ̀tán lè kan náà. Mo ti mú oríṣiríṣi àwọn ẹ̀rí wá pé, ṣe rí CIA àti Mossad, àwọn náà wà lẹ́yìn Al-Qaeda, ISIS, Boko Haram àti àwọn agbésùmọ̀mí míì ní tó ń da ìlú rú, tó ń da gbogbo ayé rú. Tẹ́yìn náà bá lè ronú, kẹ́ yọ tẹ̀sìn kúrò lórí, kẹ́ dánú rò láì ṣe pé ẹ gbọ́ ọ̀rọ̀ olórí ẹ̀sìn kankan. Ohun tí mò ń sọ yìí, ẹ rí okùn yẹn so pọ̀ mọ́ra wọn, ayé yín gan. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, kẹ́ bá mi subscribe lórí YouTube àti Facebook. Ẹ ṣé gan.